Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí orí ìkànnì Face TV Africa òun ni a wà yìí. Ohun tí a máa gbé yẹ̀wò lónìí òun ni ọ̀rọ̀ ọba Aláàfin Ọ̀yọ́, ọba Ọ̀wọ́adé Akeem. Gbogbo apáta la mọ̀ wípé tó bá di ọ̀la, Aláàfin Ọ̀yọ́ tuntun wọ́n máa gbadé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni mo máa ń wò wípé ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ nǹkan tí wọ́n ń pè ní Aláàfin Ọ̀yọ́. Ìdí nìyẹn tó fi dàbí wípé Aláàfin Ọ̀yọ́ kì í ṣọba ẹgbẹ́ ẹnikẹ́ni, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn orò tí wọ́n ṣe fún ọba Akeem Abímbọ́lá Owóadé, ẹ má jẹ́ kí n tàn yín, wọ́n ṣe orò yẹn bó ṣe jẹ́ kí wọ́n ṣe. Ìdí nìyẹn tó ṣe dàbí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí wọn ò fi bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ sí irú nǹkan bẹ́ẹ̀. Àmọ́ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ni. Tó o bá ń ṣe Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó dín agbára àwọn Aláàfin kù, ẹ má jẹ́ kí n tàn yín, kò sí àwọn alágbára náà nílẹ̀ Yorùbá àbí ní àgbègbè Yorùbá tí wọ́n lè fọwọ́ rọ́ Aláàfin Ọ̀yọ́ sẹ́yìn. Mo máa ń wo ohun tí Olúwo of Ìwó máa ń ṣe ńgbà míì, máa wò wípé ìjọba ló fà á túrú gbogbo eléyìí fi ṣẹlẹ̀. Àmọ́ nísìnyí tí a ti ní Aláàfin tuntun, àwọn ìtàn kan wà táwọn èèyàn máa ń pè ní ikú bàbá yèyé aláṣẹ kejì òòṣà. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò mọ ìdí tí wọ́n ṣe ń kí Aláàfin Ọ̀yọ́ tuntun bẹ́ẹ̀, torí wípé ọba Abímbọ́lá Abdulhakeem Owóadé yìí, ọba tí ó jẹ́ pé ní àwọn ìgbà tí wọ́n ń ṣe àwọn ètò oríṣiríṣi fún, ẹ má jẹ́ kí n tàn yín, àwọn nǹkan kan ṣẹ́yọ tó dàbí wípé ẹ lágbára Ọlọ́run ìgbà wọn máa tù wá lára. Ó ti wọ̀n gbangba bẹ́ẹ̀, torí pé bí wọ́n ṣe jẹ́ kí wọ́n ṣe, bó ṣe jẹ́ kí wọ́n ṣe orò náà lọ ṣe ṣe. Ṣé mọ̀ wípé àwọn ọba kankan wà tó jẹ́ pé torí pé wọ́n ti gba ẹ̀sìn, wọ́n ti fẹ́ ba nǹkan tí wọ́n ń pè ní àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá jẹ́. Àmọ́ inú mi dùn wípé àáfàá wa Akéwùgbà Gold, wọ́n jẹ́ ẹnìkan tí wọ́n retain nǹkan tí wọ́n ń pè ní culture and tradition, torí gbogbo àwọn àáfàá tá à ń wò yìí, wọ́n máa ń ba reputation Yorùbá jẹ́, torí pé nǹkan táwọn baba ńlá wa ti ṣe, à wọ́n máa ń pààyàn, wọ́n máa ń bẹ́rí èèyàn, wọ́n máa ń ṣe gbá, wọ́n máa ń ṣe gbogbo ẹ̀. Ṣé wọn ò ṣe bẹ́ẹ̀ ní Mecca rí ni? Ṣé wọn ò ṣe bẹ́ẹ̀ ní Israel rí ni? Ṣé àwọn US ò ṣe bẹ́ẹ̀ rí ni? Ṣé Russia ni ò ṣe bẹ́ẹ̀ rí? Bí àwọn alágbára ilẹ̀, àwọn alágbára ìlú kọ̀ọ̀kan ṣe máa ń ṣe nìyẹn. Àmọ́ torí wípé àwọn ọba ìsìn wọ́n fẹ́ kóra wọn sábẹ́ àwọn Saudi, wọ́n fẹ́ kóra wọn sábẹ́ àwọn foreign country yẹn, wọ́n máa fẹ́ máa bà reputation àwọn ọba tó ti jẹrí, tó ti lọ́wọ́ agbára rí. Akéwùgbà Gold wá yànnàná ọ̀rọ̀. Máa fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Sheikh Akéwùgbà Gold. Mo respect máa yẹn gan a lot, because ẹ má yẹ kí n tàn yín, tí èèyàn bá retain culture and tradition, àṣà wa ò ní parun, then wọn ò ní kó wa as slave. Torí ẹ má yẹ kí n tàn yín, gbogbo àwọn ọba tó yìn ńlá tó ń sá sábẹ́ àwọn ẹ̀sìn yìí, wọ́n máa yìí mú wọn as slave. Tó bá yá, wọ́n á padà realize pé àwọn ti ba ayé, wọ́n ti jẹ ayé àwọn ọmọ wọn, ti jẹ́ máyé, wọ́n ti jẹ́ máyé. Ẹ má yẹ kí n sọ̀rọ̀ jù, ẹ jẹ́ ká play video Sheikh Akéwùgbà Gold, kẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ nípa nǹkan tí wọ́n ń pè ní Aláàfin àti ọba wa tuntun, ọba Abímbọ́lá Abdulhakeem Owóadé.
Lọ́yọ̀ Aláàfin, bàbá wa Aláàfin tòní, ọba Abdulhakeem Owóadé, Ọlọ́run kó jẹ́ kẹ́mi ọlá ogun, kábíyèsí o. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láyé ìjọ́un. Kí ni ìdí tẹ́ fi lérò pọ́n máa ń pe àwọn Aláàfin ní ikú bàbá yèyé? Onírísìn. Kí ni ìdí tẹ́ fi máa ń pè wọ́n ní ọmọ kú tí kú ò lè pa, ọmọ àrùn tárùn ò lè gbédè, ọmọ òfò tófò ò lè ṣe? Onírísìn, ó dẹ̀ nítumọ̀. Kí ni tó fa méjèèjì? Ìtàn yẹn kó àwọn apá kan àwọn bàbá tó bí èmi pọ̀, màá sọ̀tàn débẹ̀. Ìdí tó fà tí wọ́n fi máa ń pè wọ́n ní ikú bàbá yèyé ní Ọ̀yọ́ lé láyé ìjọ ní Old Ọ̀yọ́ Empire.
Ní Ọ̀yọ́ lé tó jẹ́ wípé agbára rẹ̀ lọ mú chájà kẹ chájà along. Ọ̀yọ́ lé tó jẹ́ pé agbára ìjọba Ọ̀yọ́ lé ó extend tó fi dé Dahomey, ó extend tó fi dé Togo, ó extend tó fi dé Kogi, Niger, odò Niger ní boundary Old Ọ̀yọ́ Empire. Ló fà tó jẹ́ pé ibi odò Niger ní olórí ìṣèjọba àwọn kòlóní ayé ìjọ́un nígbà tó fẹ́ ṣe meeting pẹ̀lú àwọn adarí Nàìjíríà, etí bèbí odò Niger ní ẹ lọ dúró, torí bẹ́ẹ̀ náà ni ẹ fi sọ orúkọ Nàìjíríà. Ibẹ̀ nílẹ̀ Yorùbá pín sí, ibẹ̀ ní Old Ọ̀yọ́ Empire pín sí. Láyé ìjọ́un àwọn aláàfin tí wọ́n gbé èèyàn mi láàyè. Eléyìí ìtàn yóò kì í sọ̀rọ̀ ha ìkànnì. Kò sí ìlú náà tí àwọn alágbára ò kì í fi èèyàn dára tó wù wọ́n gbà náà. Ìyẹn ni wọ́n fi máa ń bẹ̀rù alágbára. Kódà kí Islam ó tó délẹ̀ Lárúbáwá, àwọn náà dán mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n wò. Ẹ lọ wo tí ẹ dánwò ní Israel, despite the fact pé àwọn ànábì Ọlọ́run ti kọjá ń bẹ̀, táwọn náà dánwò tí wọ́n fi fi agbára hàn. Ẹ wo tí ẹ dánwò lórí ọ̀rọ̀ Jésù, ìfi agbára ọlá àjọba hàn ńlọrọ̀ Jésù tí wọ́n fi dájọ́ tí wọ́n dá lé lórí. Bó fẹ́ bó jẹ́ pé adájọ́ Pílẹ́tù àbí kí náà ń pè ọ fọwọ́ ara ẹ̀ mọ́ pé tó ẹjọ́ tí wọ́n ní kó wọ́n dá ló ń dá. Agbára àjọba ni o. Agbára ọba ó ti mọ́ mú àwọn èèyàn ti pẹ́. Aláàfin ìgbà náà, ọ̀kan náà àwọn ayaba rẹ̀, nínú nǹkan táwọn ọba Aláàfin máa ń kà kún jù òun làwọn ayaba wọn. Wọ́n ń fàyàbá báyàn ṣeré o. Kò sí ní táwọn Aláàfin ò lè ṣe nítorí ayaba. Tí ẹ bá dẹ̀ ń bá àwọn ayaba wọn jà, kò sí ní tán lè dánwò. Agbára yẹn máa ń gun àwọn Aláàfin ni nítorí agbára tí wọ́n gbé kọ́ sí wọn lára. Nítorí fọ́nì ni pé majority àwọn Aláàfin yìí mùsùlùmí ni wọ́n by birth, especially àwọn Aláàfin tí wọ́n jẹ ní Ọ̀yọ́ Àtìbà tá a wà nísìn. Aláàfin yìí lọ́yọ̀ọ́lé òun ló fẹ́ wẹ̀, ayaba ẹ̀ tó wá fẹ́ràn jù, olórí tó fẹ́ràn jù, òun ló ní kó tẹ̀lé òun. Ó wá dé ẹnu ọ̀nà léwẹ̀, ó wá kó aṣọ ẹ̀, ó kò lè lọ́wọ́. Ó wọlé ìwẹ̀ ní ìhòòhò lẹ́yìn bàǹtẹ́ tó wà nídìí ẹ̀. Bí ó wẹ̀ gan tó ń ti bàǹtẹ́ ògùn ni, bàǹtẹ́ ògùn ń bẹ nídìí ẹ̀ pé àìbá mọ̀ ìdágìrì lè ṣe anytime. Báwọn ṣe lu ayé tiwọn nìyẹn. Ayaba yìí wá wo ọkọ ẹ̀ látòkè délẹ̀, ó ní ọkọ mi olówó orí mi kábíyèsí, àṣẹ́jù báyìí náà lọ, táráyé sì ń bẹ̀rù yín, bọ́dì náà wàá dà ní ìsìn orí nǹkan ọkọ ayaba bọ́dì ní ju ejú èyí. Ó wí bẹ̀ tán, Aláàfin ṣe bí ìgbà tí ò gbọ́. Aláàfin wẹ̀ tán, ó gba aṣọ, ó gba tówẹ́l, oró, ó wọlé lọ. Àmọ́ yàrá yẹn mọ̀ pé kò sọ̀rọ̀ sóun. Ó wá dijọ́ kejì, ó ní ẹ bá ń pe ayaba alágbájá wá, mo fẹ́ pọ́n lé lónìí, mo fẹ́ kó mọ̀ pé àpọ́nlé ń bẹ lọ́dọ̀ mi. Ní ẹ bá pè é dé, ó gbé igbá ńláńlá méjì kalẹ̀. Ó ní igbá ńláńlá méjèèjì tí mo gbé kalẹ̀ yìí, gbogbo ntọ́ ọba bá ń bẹ̀ mo bùn ọ́. Àmọ́ lánàá nígbà tí mo wọlé ìwẹ̀, ò sọ̀rọ̀ kan o. Oníṣẹ́ bọ́dì náà jù báyìí lọ juejue tí gbogbo ayé sì ń bẹ̀rù, tí wọ́n fẹ́ máa wọlé tí wọ́n bá gbórúkọ yín, mọ̀kàn fẹ́ kó o mọ tí wọ́n fi ń bẹ̀rù mi ni o. Bọ́dì tó orí yẹn kọ́ náà ń bẹ̀rù o, ọ̀tọ́rìtì tí ń bẹ lọ́wọ́ mi ni wọ́n ń bẹ̀rù. Ẹgbẹ́ bá méjèèjì fún kọ́ máa gbé lọ. Ó sì gbà àkọ́kọ́, ó bá orí bàbá tó bí. Ó sì gbà ẹ̀kejì, ó bá orí ìyá tó bí. Ọba wa sọ fún pé tí wọ́n fi ń bẹ̀rù mi lórí yẹn kì í ṣe bọ́dì mi tó pè ní jóejóe lánàá. Bàbá àtìyá ẹ wọ́n ti sọdá, mo bọ̀ ẹ́ lórí àwọn méjèèjì, máa gbé lọ. Ayaba yẹn bá bú sẹ́kún. Látijọ́ náà ni wọ́n ti fi kún táìtù àwọn Aláàfin pé ikú tó lè pa bàbá, ikú tó lè pa yèyé, ètò túmọ̀ sí màmá, ikú tí ó pa bàbá, tí ó pa yèyé, tí ọ̀sẹ̀ ni tí ó bí. Láyé ìjọ́un ni wọ́n fi ń pè wọ́n ní ikú bàbá yèyé.
Ṣàgẹ́lì tẹ́lẹ̀ fún sákàfí mọ́ láàṣà tó lè rí kú. Tẹ̀kùlù lílà ìmáàdà
ìnà tẹ́lẹ̀ kọ́ o.
Tẹ̀kùlù lílà ìmáàdà
ìnà tẹ́lẹ̀ kọ́. Láyé ọjọ́ òun, gẹ́gẹ́ bí ọba tó jẹ́ the most powerful king ní gbogbo West Africa, ìròyìn Old Ọ̀yọ́ Empire ní Mansa Kankan Musa gbọ́ tó fi fi Islam ránṣẹ́ sí Old Ọ̀yọ́ Empire.
Ló fi jẹ́ pé ibẹ̀ ní Islam gbà wọ ilẹ̀ Yorùbá. Ibi tí Islam wọ̀ síwájú Old Ọ̀yọ́ Empire, ó lọ́dọ̀ àwọn Kanuri, àwọn Bọ̀rọ̀nú. Reason dẹ̀ nìyẹn tó jẹ́ pé dọ̀la Bọ̀rọ̀nú kì í tẹ̀ fún ọba Sokoto. Sultan Sokoto ó ní agbára lórí àwọn emir. Emir mi ní coordinator, aláṣẹ kéékèèké tá a yàn tó wà lábẹ́ sultan tí ń jẹ́ ọba. Ètò mi pé sultan ló fi àwọn bàbá bàbá wọn gúnlẹ̀ nílùú kọ̀ọ̀kan pé wọ́n máa sojú mi bí, ìwọ máa sojú mi bí, ní wọ́n fi ń pè wọ́n ní emir. Sultan ó pé méjì, emir ẹyọ kan ni. Àmọ́ tá a bá dé Bọ̀rọ̀nù, ṣéwù Bọ̀rọ̀nù lẹ́ẹ̀mọ̀ bọ́ lẹ́ẹ̀mọ̀ gbọ́n bẹ̀, àfáà ni wọ́n. Ibẹ̀ ní Islam kọ́kọ́ dé sí, kódà kó tó dé ọ̀dọ̀ Ọ̀yọ́ Empire. Àwọn òde kára wọn kún ara Haúsá Fúlàní àtọ́. Bọ̀rọ̀nù dádúró ni. Ara Bọ̀rọ̀nù nílùú vice president ti tòní ló ti wá. Kí ni tí mo wá sọ débẹ̀? Islam ti wà ní Old Ọ̀yọ́ tipẹ́tipẹ́ láti 13th century kó tó pọ̀ wọ́n dé north gan. Ní Islam ti wà ní Old Ọ̀yọ́ kó tó dé ilẹ̀ Haúsá.
Allah.
Kí Usman Dan Fodio kó tó bẹ̀rẹ̀ jihad ní Islam ti wà nílẹ̀ Yorùbá. Mosque àkọ́kọ́ ti wù nílẹ̀ Yorùbá. Ara wa síta ṣe ń jọ sí tí wọ́n fi lọ hijack page wa tó lérò over 300 lórí nu. Islam ti wà tipẹ́ nílẹ̀ Yorùbá. Ká ní àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá bá lè fọwọ́sowọ́pọ̀ ni, tá a bá ní olórí, a lè decide ọ̀rọ̀ Islam fúnra ara wa. Kódà tó bá jẹ́ pé lábẹ́ sultan náà la sì wà, ẹnu ká mọ̀ fún sultan ní report ni. Kò ní jẹ́ pé gbogbo ń tá a bá ṣe sultan láàmú dúró dè. Bí ìgbà tó jẹ́ pé àtàyè ara wa ṣe àtó nǹkan dágbé. Sultan ló lórí wa gẹ́gẹ́ bí ìgbà ayé ṣe gbà bẹ́ẹ̀. Torí ìbẹ̀rẹ̀ àti jẹ́ olórí gbogbo mùsùlùmí Nàìjíríà ó bẹ̀rẹ̀ látòrí ìgbékalẹ̀ Supreme Council for Islamic Affairs. Supreme Council tètè rọ́wọ́ mú torí wọ́n àtàchì ẹ̀ máwọn ọba àlàyé. Ìyẹn kọ́ ni mo fẹ́ lò. Àwọn bàbá tó bí wa, ọgbọ́n ni wọ́n fi gbé Islam ga tí Islam fi débi tó dé káwa tó dé bá. Gbogbo ọba ìlú kọ̀ọ̀kan ni wọ́n attach Islam mọ́ lábíyá láti lè jẹ́ protection fún Islam. Ẹ wò lápèjúwe, bàbá bàbá tó bí èmi, wọ́n ń pè ní Dolikifuli Aláwọ̀kí. Wọ́n ń pè ní Aláwọ̀kí nítorí pé ó máa ń ṣe sàárà tó pọ̀, àwọn èèyàn máa ń wọ́ tẹ̀lé ní ilé rẹ̀ ìdánìgbà kan. Ó kúrò lọ́yọ̀ọ́lé, màmá tó bí Bọ̀rọ̀nú ni ní Kànúrì. Ìgbà tó yọ̀ọ́lé fẹ́ fọ́ọ̀lù, ó kúrò lọ́yọ̀ọ́lé, ó lọ Bọ̀rọ̀nú. Bọ̀rọ̀nú ló gbà padà sí Ìlọrin, ló wá gbúròó pé ọmọ ọba kan ń bẹ tó ti tó náà ti cross sí Ìlọrin, ló fi wá pàdé Aláàfin Àtìbà náà jọ wá dẹni tí ń ṣàdúrà fúnra wọn. Ibi tí mo wà lọ́kọ́ nìyẹn. Aláàfin Àtìbà wá establish, ẹ wo ọgbọ́n táwọn bàbá yìí tí wọ́n fi promote Islam. Tẹ́mi náà bá délé ní tí mo bá ń wá peace, mo jogún bá lára bàbá bàbá mi kẹrin àbí karùn-ún ni mo ti jogún bá. Ẹ wá wo ọgbọ́n tí wọ́n fi promote Islam. Ó wá dijọ́ kan, Aláàfin Àtìbà ó ní ayaba kan. Agbára yẹn ò tó tọ̀yọ́ lé jọ́sí mọ́, tó wá gbára àwọn Aláàfin pọ̀ tí ò bá sí Awólọ́wọ̀ tó chẹ́ẹ̀kì àwọn agbára yẹn, tó yí tó ṣe ọ̀pọ̀ nǹkan fún wọn, ló tó dín agbára yẹn kù díẹ̀. Aláàfin Àtìbà wá ní ayaba kan, ó fẹ́ràn ayaba yẹn jù. Ayaba yẹn wá ṣe ń tó dùn Aláàfin Àtìbà. Aláàfin Àtìbà wá ní ha, tó ń bá tó gorí ẹ̀, ìyá òun lòun gùn láyé, òun ò tún fẹ́ mọ́. Wọ́n wá sọ fún bàbá tó jẹ́ ìmáàmù ńgbà náà pé ha, nǹkan mọ̀ dàrú láàfin, ayaba tó jẹ́ ojú bàbá bàbá mọ̀ tí ní tó ń bá tó gorí ẹ̀. Ìmáàmù wa lọ bá ọba. Ẹ lọ wo ọgbọ́n tí wọ́n fi jẹ́ kí Islam ó gòkè. Kábíyèsí, nǹkan báyìí ni mo gbọ́. Ó ní bẹ́ẹ̀ ni bàbá sẹ́ẹ̀sì rúpẹ́ ní fàyàbà yẹn mọ́. Ọ̀dàkẹ́ bàbá tẹ́ bá fẹ́ padà yóò ṣòro, ọ̀rọ̀ ń bẹ ń bẹ, ó ti di ọ̀ràn níwájú Ọlọ́run. Nígbà náà jẹ́ pé mùsùlùmí lòun náà, ó ní ọ̀ràn bó ló ṣe dọ̀ràn ọ̀ràn bó. Ó ní bẹ́ẹ̀ ni Kùránì ti sọ tó jọ ni. Ẹ gbọ́ ohun Kùránì, ẹ jẹ́ àfisọ́la ilẹ̀ ti ṣú káwọn aráàlú ó lè kẹ́kọ̀ọ́ bí ẹsẹ̀ máa ń gbóhùn fa tí fa máa ń bá yín sọ̀rọ̀ lọ́dọọdún, Kùránì náà ó bá yín sọ̀rọ̀.
Ní sáàsì gbóhùn Kùránì ó lẹ́gbọ̀ọ́ nítòsẹ̀lẹ̀ yìí lóhùn Kùránì tẹ́gbọ̀. Nígbà òdìjọ́ kejì, ìjọ yẹn wá bọ́ sí ọjọ́ káyókáyó, ọjọ́ kẹsàn-án Tásúà Muharram, tá a máa ń ṣe káyókáyó, tá a máa ń gbàwẹ̀ Tásúà. Wọ́n wá pàdé láàfin ọba. Ọba wá pe gbogbo èèyàn, ẹ wá gbọ́n tí lè mọ́mú fẹ́ sọ o. Ó ní Kùránì ò sọ̀rọ̀, ẹ já gbọ́n tí Kùránì ò wí. Tó bá jẹ́ pé láyé òde òní lẹ́nìkan ní Kùránì fẹ́ sọ̀rọ̀, ẹ wá dúró àtàkì tá a kó bò láì tí ì mọ ibo ní lọ. Bàbá yìí wá lọ ka Sóràtò Mùjádálà, wọ́n sọ ìtàn irú ẹ̀ tó ṣẹlẹ̀, tó jẹ́ pé ìdájọ́ tọ́lọ̀ mú wá lórí ẹ̀ ó pín sí ọ̀nà mẹ́rin. Kí ni Kùránì ti wí? Ọlọ́run wá sọ nínú àyà yẹn ní Sóràtò Mùjádálà pé walladhina yudahiruna minkum.
والذين يظاهرون من نسائهم ثم يعودون
لما قالوا فتحرير
رقبة من قبل
من قبل أن يتماسا
ذلكم يوعظون به والله بما يعملون.
Àyà Kùránì wá sọ wípé àwọn tí wọ́n bá sọrú ẹ̀ síyàwó wọn, ìtanràn tí wọ́n ṣe ká tó lè fọwọ́ kan obìnrin yẹn, wọ́n gbọ́dọ̀ bóbìnrin yẹn lò pọ̀ títí tí wọ́n fi ṣètanràn. Àkọ́kọ́ tanràn ní fatahriru raqabatin, wọ́n mú ẹrú, wọ́n á tú ẹrú sílẹ̀, ẹrú tó fálù lójú wọn, wọ́n á tú sílẹ̀ kó máa lọ fírílì. Ìtanràn kan nìyẹn. Ìtanràn ẹlẹ́ẹ̀kejì, àwọn ìtààmù sittina misikin, tàbí kan fún 60 alágbe, wọ́n á fún lóúnjẹ. Ìtanràn ẹlẹ́ẹ̀kẹta òun nìkan gba àwẹ̀ ṣàrà yìí ní mọ́tàtà.
Faman lam yajid fasiyamu shahrayn.
Ẹni tí ò bá lẹ́rú tí ó fi sílẹ̀ kò lè bọ́ 60 alágbe. Lọ́wọ́ tó wí yẹn tó sọ wípé tó ń bá tó gorí ìyá òun, tó ń bá tó gorí ìyàwó òun, ìyá òun lòún gùn. Ọlọ́run ní tí ó bá wá lè ṣe gbogbo yẹn, kó gbààwẹ̀ 60 days láì ní bírèkì ẹyọ kankan bẹ̀, kó ń tàn wọ́n lè bá dẹ̀rú Ọlọ́run padà. Torí ọ̀rọ̀ burúkú ni kéèyàn ọmọ sọ etí ó da yé obìnrin rú. Ìrẹ́ ọba, òfin ọlọ́ni ìtọ́ba wù yẹn tẹ̀lé ń bẹ̀. Ọba wa dákẹ́. Ọba ní ìrẹ́ àfáà, èyí ìtàwé olóṣù méjì wọn à ní gbà o. Ìyẹn ọba kò bá a mú. Ṣé bí wọ́n ní amú kan bẹ̀ ni? Ó ní bẹ́ẹ̀ ni. Ó lọ́dọ̀ àìmí òmù méjì. 60 àpò èlùbọ́ ẹ kó jáde, ẹ lọ pín fáwọn tẹ́bi ń pa nílùú. 60 àpò èlùbọ́ ẹ fi dí èèyàn 60 tí Kùránì ní kábọ̀. Ó wá rí tẹrú yẹn, ẹrú kan bẹ tó ṣe ń tó dùn mí, òun ni màá fi sílẹ̀. Kò wá ní jẹ́rú yẹn nìkan, àwọn ẹrú mi ò tún tẹ̀lé. Torí mi ìfẹ́ tí ń fi rí bínú Ọlọ́run, mi lè fáyàbá yìí lẹ̀, máa gba nǹkan mi padà. Tó bá jẹ́ pé nítorí Ọlọ́run wọn bá nu, màá kó ẹrú sílẹ̀. Ẹrú yẹn ni ẹ wá fà fún bàbá yẹn, ní ẹ wá chéǹjì ẹ̀ kúrò ní aláwọ̀ kíníjọ́ ló wá di akéwú gbẹrú. Ó kéwú ó gba ẹrú níjọ́ náà, ẹrú náà padà dọmọ kéwọ́ padà dà fáà. Ẹ wo ọgbọ́n táwọn bàbá àjọhùn tí wọ́n fi promote Islam. Ìsìláàmù ló kó wa jọ wá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.